Wíwá tí a wà láàyè, agbára rẹ̀ kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́bóra. Bàbá wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, wo fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Màá fọwọ́ mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi? Nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Màá fọwọ́ mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi? Nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Màá fọwọ́ mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi? Nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Aláyé ló yìn Jésù, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́.
Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yìn ọ́ o, aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn Jésù, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Àwa láyé là ń yìn Jésù, òkú kò lè yìn ọ́. Aláyé ló máa yìn Jésù, òkú kò lè yìn ọ́. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ó tẹ́ mi lọ́rùn kí n jó fọlọ́run mi. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Òmùkúlù, òmùkẹ́kẹ́, òmùkúlù, òmùkẹ́kẹ́, òmùkúlù, òmùkẹ́kẹ́, òmùkúlù, òmùkẹ́kẹ́. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Ó tẹ́ mi lọ́rùn kí n jó fọlọ́run mi. Mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Òmùkúlù, òmùkẹ́kẹ́, òmùkúlù, òmùkẹ́kẹ́. Kí ló ń tọ̀ wá? Ohun rere ló mú tọ̀ wá wá. Kí ló mú tọ̀ mí wá? Ohun rere ló mú tọ̀ wá wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀, wá sọ bànújẹ́ wá dayọ̀. Ohun rere ló mú tọ̀ wá wá. Àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ náà ni. Mo gbé Jésù mi dé. Mo gbé Jésù mi dé. Mo gbé Jésù mi dé. Alágbára ni mo tún gbé dé. Mo gbé Jésù mi dé. Mo tún gbé dé. Mo gbé Jésù mi dé. Mo gbé Jésù mi dé. Alágbára ni mo tún gbé dé. Mo gbé Jésù mi dé. Mo tún gbé dé. Mo gbé Jésù mi dé. Mo gbé Jésù mi dé. Alágbára ni mo tún gbé dé. Mo gbé Jésù mi dé. Mo tún gbé dé. Mo ti gbé Jésù mi dé o. Mo gbé Jésù mi dé. Alágbára ni mo tún gbé dé. Inú rẹ̀ bá dùn, fọwọ́ rẹ̀ gbé Jésù ga o. Gbéga. Inú rẹ̀ bá dùn, fíjó rẹ̀ gbé Jésù ga o. Gbéga. Gbogbo ayé o, ẹ bá mi gbé Jésù ga o. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Jésù ga o. Inú rẹ̀ bá dùn, fọwọ́ rẹ̀ gbé Jésù ga o. Gbéga. Gbogbo ayé o, ẹ bá mi gbé Jésù ga o. Gbéga. Hallelujah. Kò sọ̀rọ̀ ní ibojì, òkú gbọ́ ó dìde, ògbàrọ̀ lọ́wọ́ mú, àrọ́ dìde ó yan, létí odò Bẹ́sẹ̀dá, alárùn ẹ̀gbá rí ìwòsàn. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Kò sọ̀rọ̀ ní ibojì, òkú gbọ́ ó dìde, ògbàrọ̀ lọ́wọ́ mú, àrọ́ dìde ó yan, létí odò Bẹ́sẹ̀dá, alárùn ẹ̀gbá rí ìwòsàn. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Ó sọ̀rọ̀ ní ibojì, òkú gbọ́ ó dìde. Ó gbàrọ̀ lọ́wọ́ mú, àárọ̀ dìde ó yan. Létí odò Bẹ́sẹ̀dá, alárùn ẹ̀gbá rí ìwòsàn. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run mo fẹ́ rí ọ. Ọlọ́run àgbàlagbà, Ọlọ́run mo fẹ́ rí ọ. Ọlọ́run tó lágbára, Ọlọ́run a fẹ́ rí ọ. Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run a fẹ́ rí ọ. Àsìkò mi ti dé o, Ọlọ́run mo fẹ́ rí ọ. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Bí a ṣe wí nínú ọpẹ́ bẹ́ẹ̀ ni yóò rí. Bá a ṣe sọ nínú ìyìn bẹ́ẹ̀ ni yóò rí ní òní lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fún ọba àwọn ọba, pé àpáta ayérayé, Ọlọ́run tó ní gbogbo ọjọ́, mo dúpẹ́ fún ohun tí o ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Mo dúpẹ́ fún ohun tó tún ti bẹ̀rẹ̀ sí ṣe. Mo dúpẹ́ pé wákàtí ìyanu mi, wákàtí ìdáǹdè mi, wákàtí ìtúsílẹ̀ mi ti dé. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá ayérayé, Ọlọ́run tó ń ṣe ohun téèyàn kankan ò lè ṣe. Bàbá, dúpẹ́ fún àwọn ìyanu, a dúpẹ́ fún ọwọ́ agbára, a dúpẹ́ fún ọwọ́ ìdáǹdè, a dúpẹ́ gbogbo ọ̀nà tẹ́ ti gbà tẹ́ fi ń ràn wá lọ́wọ́ láti gbà tí a ti bẹ̀rẹ̀ ìsọjí. A dúpẹ́ pé ń ṣiṣẹ́ yín, a dúpẹ́ pé ẹ tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa, nínú ilé wa ní ọjọ́ tuntun yìí. Bàbá wa ọ̀run, ẹ gba ọpẹ́ wa, bàbá gba ọpẹ́ wa, bàbá gba ẹ̀yìn wa, pé wákàtí àti àsìkò ìtúsílẹ̀, wákàtí àti àsìkò ìdáǹdè, wákàtí àti àsìkò wa nìyí. Ayérayé gba ọpẹ́, ayérayé gba ìyìn lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo tún ṣe lọ nínú ìsọjí, mo ń lọ láti inú ògo lọ sínú ògo tó ga. Ẹ̀mí mímọ́ gbàdúrà fún mi, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, bí a tún ṣe ń lọ nínú ìsọjí, mò ń lọ láti inú ògo sínú ògo. Ẹ̀mí mímọ́ gbàdúrà fún mi, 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 ẹ̀mí mímọ́ gbàdúrà fún mi. Bí mo tún ṣe ń lọ láti inú ìsọjí, mò ń lọ láti inú ògo lọ sínú ògo tó ga jù. Ẹ̀mí mímọ́ ò gbàdúrà fún mi, gbàdúrà fún mi, gbàdúrà fún mi, gbàdúrà fún mi, gbàdúrà fún mi lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run sọ nínú Proverbs chapter 20 verse 1. Proverbs 20 verse 1. Àkọ́ wípé ẹlẹ́yà ni ọtí wáìnì, aláriwo ni ọtí líle, ẹnikẹ́ni tí a bá fi èyí tàn jẹ kò gbọ́n. Jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹlẹ́yà ni ọtí wáìnì, aláriwo ni ọtí líle, ẹnikẹ́ni tí a bá fi tàn jẹ kò gbọ́n. Sátánì òun ló máa ń tan ènìyàn jẹ, ó ń fi ọtí tan ènìyàn, ó ń fi obìnrin tan ènìyàn, ó ń fi owó tan ènìyàn, ó ń fi oúnjẹ tan ènìyàn, ó ń fi ipò tan ènìyàn, ó ń fi òkìkí tan ènìyàn. Ó mú Jésù lọ síbi tó ga jù nínú ayé. Ó ní wò ó, ìwọ ni màá fi gbogbo ògo ìfún tí o bá lè forí balẹ̀ fún mi. Jésù Kristi ó borí gbogbo ẹ̀tàn Sátánì. Ẹ jẹ́ ká kígbe ní àárọ̀, bí mo ṣe ń lọ nínú ìrìn àjò ọjọ́ tuntun, bí mo ṣe ń lọ nínú ìsọjí, mò ń lọ láti inú ògo lọ sínú ògo tó ga. Gbogbo ẹ̀tàn Sátánì, gbogbo ìtànjẹ Sátánì kò máa dasán lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àpáta ayérayé, a ti pa àṣẹ pé kí a dìde ká lọ láti inú ògo lọ sí inú ògo tó ga. Gbogbo ohun tí Sátánì gbé kalẹ̀ láti fi tàn wá, gbogbo ẹ̀tàn Sátánì, gbogbo ìtànjẹ Sátánì, gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ gbà láti fi ẹ̀tàn gba eré ayọ̀ wa, gbogbo ẹ̀tàn rẹ̀ mo tẹ̀ mọ́lẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀.
Jésù Kristi nínú aginjù ní ọjọ́ wọn ni ó borí gbogbo ìtànjẹ Sátánì, ó fi lé hàn, ó fi ipò hàn, ó ní sọ òkúta yìí di oúnjẹ. Jésù Kristi wípé ènìyàn ò gbọ́dọ̀ wà nípa oúnjẹ nìkan bí ó ṣe nípa ọ̀rọ̀ tó ti ẹnu ọmọ Ọlọ́run jáde. Kí ni Sátánì fẹ́ fi gbé mi ṣubú? Kí ni ẹ̀tàn Sátánì lórí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí? Lórúkọ Jésù, gbogbo ẹ̀tàn Sátánì kó máa dasán, kó máa dòfo, kó máa dasán, kó máa dòfo, kó dasán, kó dòfo, kó dasán, kó dòfo. Gbogbo ẹ̀tàn Sátánì dasán, kó dòfo, kó dasán, kó dòfo, kó dasán, kó dòfo lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, gbogbo ẹ̀mí tó ń bá ayé mi jà. Ẹ bá wo Matthew chapter 10. Ẹ bá wo Matthew chapter 10. Matthew chapter 10. Ẹ bá wo verse 1. Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjèèjìlá sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti ṣe ìwòsàn gbogbo ààrùn àti gbogbo àìsàn. Tí a bá gbà pé ọmọ ẹ̀yìn Jésù Kristi ni wá, Jésù Kristi fi agbára fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti ṣe kíni lórí àwọn ẹ̀mí àìmọ́, ẹ̀mí jàgídíjàgan, ẹ̀mí violence, ẹ̀mí àìmọ́ ni. Àbòmọ́ ni kò mọ̀. Ẹ̀mí ìjákulẹ̀, ẹ̀mí àìmọ́ ni. Olúwa fi àṣẹ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Ẹ̀mí àmúbọ́, ẹ̀mí àìmọ́ ni. Ẹ̀mí tí ó jẹ́ kí ènìyàn ṣèso, ẹ̀mí àìmọ́ ni. Ẹ̀mí kò ní ṣeé ṣe, ẹ̀mí àìmọ́ ni. Ẹ̀mí promise and faith, ẹ̀mí àìmọ́ ni. Gbogbo àwọn ẹ̀mí wọ̀nyí ló fara papọ̀ tó ń ṣiṣẹ́ ìdọ̀tí nínú ayé ènìyàn. Ṣùgbọ́n Olúwa fi agbára fún wọn. Agbára náà la fẹ́ lò lórí gbogbo àwọn ẹ̀mí àìmọ́. Ẹ̀mí àìmọ́ nínú ayé ènìyàn, wọ́n máa ń ṣiṣẹ́ ìkorò, wọ́n máa ń ṣiṣẹ́ ìdọ̀tí, wọ́n máa ń ṣiṣẹ́ ìtìjú, wọ́n máa ń ṣiṣẹ́ ìfarani ènìyàn. Ṣùgbọ́n Olúwa fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní àṣẹ. Gbogbo ẹ̀mí àìmọ́, ẹ̀mí àìmọ́ nínú ayé mi, ẹ̀mí àìmọ́ nínú ilé mi, ẹ̀mí àìmọ́ ní ìrìn àjò mi, ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ àṣetì, tó ń ṣiṣẹ́ àmúbọ́, tó ń ṣiṣẹ́ àtakò, ẹ̀mí àìmọ́ ni. Gbogbo ẹ̀mí àìmọ́ ẹ wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ ìnira, tó ń ṣiṣẹ́ ìdọ̀tí, tó ń ṣiṣẹ́ ìjákulẹ̀, tó ń ṣiṣẹ́ ìráre, ní orúkọ Jésù Kristi, ẹ wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù, ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù Kristi. Àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n ń fi ìbẹ̀rù bójó sá kúrò níbi kọ́lọ́fín. Gbogbo ibi tí ẹ̀mí àìmọ́, ẹ̀mí àṣetì, ẹ̀mí àìmọ́ ni, ẹ̀mí àìlọ́kọ, ẹ̀mí àìmọ́ ni, ẹ̀mí àìláya ní age of 50, 55, ẹ̀mí àìmọ́ ni. Ẹ̀mí tó máa ń jẹ́ kí ènìyàn ṣe àṣetì, kéèyàn bá ìjákulẹ̀ pàdé, ẹ̀mí àìmọ́ ni ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ nínú ayé ọkàn kọ̀ọ̀kan tó ń gbọ́ ohùn ní àárọ̀ yìí, ẹ̀yin ẹ̀mí àìmọ́, ẹ wárìrì, ẹ jáde lórúkọ Jésù. Ẹ lọ sí ibi tí Jésù rán yín, ẹ lọ ṣègbè síbẹ̀. Ẹ̀mí àìmọ́ kó fi ayé rẹ lẹ̀, ẹ̀mí àìmọ́ kó fi ilé ẹnì kọ̀ọ̀kan sílẹ̀, ẹ̀mí àìmọ́ kó fi ayé àwọn ọmọ wa sílẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀mí tó ń ṣiṣẹ́ jàgídíjàgan, ẹ̀mí violence, ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí ìta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀mí àìmọ́ ni.
Mo pa ní àṣẹ lórúkọ Jésù Kristi olùgbàlà, ní gbogbo agbègbè wa, ẹ̀mí àìmọ́ kó fi agbègbè wa lẹ̀ lórúkọ Jésù. Ẹ̀mí tó ń jẹ́ kí ènìyàn máa ṣe àṣetì, ẹ̀mí tó ń jẹ́ káwọn ènìyàn máa kórìíra ènìyàn, ẹ̀mí tó ń jẹ́ kí àwọn ènìyàn kán má fẹ́ bá ènìyàn ṣe, ẹ̀mí àìmọ́ ni, jáde lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ẹ̀mí àìmọ́, gbogbo ìfarahàn ẹ̀mí àìmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀mí àìmọ́ ló jẹ́ kí òbí àti ọmọ kan máa bára wọn jà. Ẹ̀mí àìmọ́ ló jẹ́ kí ìyá máa gbógun ti ọmọ rẹ̀. Ẹ̀mí àìmọ́ ló jẹ́ kí ọmọ máa gbógun ti ìyá rẹ̀. Gbogbo agbára ẹ̀mí àìmọ́ kó dòbu lórúkọ Jésù. Iṣẹ́ burúkú ẹ̀mí àìmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, iná jó dànù ní orúkọ Jésù. Ẹ̀mí ikú òjijì, ẹ̀mí àìmọ́ ni. Gbogbo iṣẹ́ ẹ̀mí àìmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mí ìpọ́njú àti àìní, gbogbo iṣẹ́ ẹ̀mí àìmọ́ kó parẹ́ dànù ní orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Léyìí kì í ṣe rẹ́gúlá ìsìn bí ò ṣe ìsọjí mò ń lọ láti inú ògo lọ sí inú ògo. Ohun tí Olúwa bá ti pa ní àṣẹ, ó sì ti di ṣíṣe ní orúkọ Jésù. Ẹ gbé ọwọ́ yín ní orí yín ní èṣù ò ní fìyà jẹ mí mọ́ lórúkọ Jésù. Èṣù ò ní fìyà jẹ mí lórúkọ Jésù Kristi. Èṣù ò lágbára láti fìyà jẹ mí, kò ní fìyà jẹ mí mọ́. Mo kọ̀ láti gba ìfinijìyà èṣù. Mo kọ̀ láti gbà kí èṣù fìyà jẹ ọmọ mi. Mo kọ̀ láti gbà kí èṣù kó fìyà jẹ ìdílé mi lórúkọ Jésù. Èṣù ò ní fìyà jẹ mí. Mo mọ ẹ̀tọ́ mi bí ọmọ Ọlọ́run lórúkọ Jésù Kristi. Mo kọ̀ ìfinijìyà èṣù. Mo kọ̀ lórúkọ Jésù. Kí èṣù máa fi àìsàn gbó ènìyàn mọ́lẹ̀, ìfinijìyà ni. Mo kọ̀ lórúkọ Jésù. Gbogbo ọ̀nà tí Sátánì ń gbà láti fìyà jẹ ayé mi, jẹ ilé mi, gbàdúrà. Mo kọ̀ ní orúkọ Jésù. Mo kọ̀ lórúkọ Jésù. Mo kọ̀ lórúkọ Jésù. Lórúkọ Jésù Olúwa wa. Nínú ìwé tí a ti rí kà nínú Bíbélì, Bíbélì wípé a sì kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Bí ìwé ìyè ṣe wà ní ìwé ikú wà. Nínú àwọn ènìyàn tí ò ní ṣe rere nínú ayé, Bíbélì wípé ẹ kọ orúkọ Konahaya síbẹ̀, sí ìkan nínú àwọn tí ò ní ṣe rere láyé. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, Olúwa, nítorí orúkọ rẹ, tí a bá rí ibi tí ò yẹ kí orúkọ mi wà tí Sátánì forúkọ mi sí nínú ìwé àwọn tí ò ní ṣeun rere láyé, Olúwa yọ orúkọ mi kúrò ńbẹ̀. Oríṣiríṣi ìwé ni Ẹ̀mí Mímọ́ fi hàn. Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí ò ní ṣe rere nínú ayé. Olúwa yọ orúkọ mi kúrò. Olúwa, nípa agbára rẹ, tí a bá rí ibi tí Sátánì lọ fi orúkọ mi jẹ́jẹ́ sí, tí a bá rí ibi tí Sátánì fi orúkọ àwọn ọmọ mi jẹ́jẹ́ sí, Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí ò ní ṣe rere nínú ayé. Olúwa yọ orúkọ mi kúrò. Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí ò ní ṣe rere nínú ayé. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, nínú àwọn ènìyàn tí Sátánì ti fi àmì sí tó ti korúkọ wọn pé wọn ò ní ṣe rere nínú ayé, Olúwa yọ orúkọ mi kúrò, yọ orúkọ àwọn ọmọ mi kúrò. Gbàdúrà gidigidi. Olúwa yọ orúkọ ọkọ mi kúrò. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe rere. Gbogbo iṣẹ́ tó rán mi wá ṣe ní ayé, Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe. Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé ikú òjijì. Yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí wọ́n fi ṣètùtù. Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí ó máa bá ìjákulẹ̀ pàdé nínú ayé. Olúwa, tí a bá rí ibi tí a ti fi orúkọ wa jẹ́jẹ́ sí ní ibi tá a fi orúkọ ọmọ sí, tá a fi orúkọ ayé wa sí, Olúwa yọ orúkọ wa kúrò nínú ìwé ikú, nínú ìwé àwọn tí ò ní ṣe rere, nínú ìwé àwọn tẹ̀mí wọn ò ní gùn. Tí a bá rí ibi tí Sátánì ti lọ fi orúkọ ẹnìkọ̀ọ̀kan jẹ́jẹ́ ibi, Olúwa yọ orúkọ wa kúrò pẹ̀lú iná. Yọ kúrò, yọ kúrò, yọ kúrò, yọ kúrò lórúkọ Jésù Olúwa wa. Kí ni ó bí ọ̀rọ̀ yìí? A kọ orúkọ àwọn obìnrin aráalé Abimeleki A kọ orúkọ wọn sínú ìwé àwọn tí ò ní bímọ ní ayé. Kì í ṣe torí pé àwọn obìnrin yẹn Abimeleki dẹ́ṣẹ̀, ṣùgbọ́n nítorí pé a gba ìyàwó Abrahamu, Olúwa sì ti pa á láṣẹ ní kíákíá. Gbogbo obìnrin tó wà nílé Abimeleki, ẹ sọ wọ́n di àgàn, ẹ kọ orúkọ wọn sínú ìwé àgàn. Bíbélì wípé Abrahamu sì gba àdúrà. Báwo Genesis chapter 20, Genesis chapter 20, tẹ́ bá wo 17 and 18. Abrahamu sì gba àdúrà sí Ọlọ́run, Ọlọ́run sì mú Abimeleki àti ara ní aradá àti aya rẹ̀ àti àwọn ọmọbìnrin ọ̀dọ́ rẹ̀, wọ́n sì bímọ, nítorí Olúwa ti ṣẹ́ wọn nínú, àwọn àti ará ilé Abimeleki pínpín, nítorí ti Sarah aya Abraham. Nítorí ti Sarah aya Abraham, Olúwa ti fi orúkọ gbogbo obìnrin tó wà ní Abimeleki, Olúwa ti kọ orúkọ wọn sínú ìwé àgàn. Mo gba àdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi pé gbogbo ibi tí orúkọ àti fi orúkọ wa sínú ìwé ibi, agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù yóò pa orúkọ yẹn rẹ́ kúrò ńbẹ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa ló ní kí a gbàdúrà ẹ̀, bóyá òun wá ọmọ ni o, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló ń wá ọmọ, bóyá àbúrò ni. Àti kọ orúkọ Rèbékà sínú ìwé àgàn, kọ orúkọ Rèbékà sínú ìwé àgàn. Ṣùgbọ́n tí a bá wo Genesis chapter 25, Genesis 25, tí a bá wo verse 21, Isaac sì bẹ̀ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn, Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀, Rèbékà aya rẹ̀ sì lóyún. Olúwa ní tó ṣẹlẹ̀ ni pé a yọ orúkọ Rèbékà kúrò nínú ìwé àgàn. Kò sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé gbogbo orúkọ àwọn ènìyàn tí a ti fi sínú ìwé kò ní bímọ láyé, agbára Ọlọ́run ọ̀gá ògo yóò yọ orúkọ yẹn kúrò ní ìwé àgàn lónìí lórúkọ Jésù Kristi. A ti kọ orúkọ Mrs. Manoah, ìyá Samson, a ti kọ orúkọ tiẹ̀ náà sínú ìwé àgàn ní ìwé àwọn onídàájọ́ chapter 13 2 to 3. A ti kọ orúkọ tiẹ̀ náà sínú ìwé àgàn. Ṣùgbọ́n ní ọjọ́ kan, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà, Olúwa rán áńgẹ́lì kan sí pé lónìí o, a mú orúkọ rẹ kúrò nínú ìwé àgàn. Ìwé onídàájọ́ 13, tí a bá wo verse 3, áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Olúwa ní tó ṣẹlẹ̀ ni pé aráńgẹ́lì yẹn lọ sọ fún pé lónìí o, a yọ orúkọ rẹ kúrò nínú ìwé àgàn, a mú orúkọ rẹ lọ sínú ìwé àwọn tí ó bímọ. Àdúrà yẹn náà nìyí. Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Olúwa yọ orúkọ mi kúrò. Ìwọ tó ń wá ọmọ, Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé àwọn tí ò ní bímọ láyé nítorí àánú rẹ̀. Ẹni tó ń gbà fún ènìyàn, wàá pariwo, wàá fi ìtara gbà bí Olúwa ti ní kí a gbà. Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ṣé ọmọ tó tèmi bí ni ò ní lọ́mọ láyé? Olúwa yọ orúkọ àwọn ọmọ mi kúrò nínú ìwé àgàn, yọ orúkọ ọmọ mi kúrò nínú ìwé àwọn tí ò ní bímọ ní ayé. Sọ fún Ọlọ́run, Olúwa, ṣẹ́gbọ́n tèmi ni ò ní lọ́mọ? Bí mo ṣe ń sìn ẹ̀ tó, ṣẹ́gbọ́n tèmi ló ní fún lọ́mọ? Olúwa yọ orúkọ ẹ̀gbọ́n mi kúrò nínú ìwé àgàn. Olúwa yọ orúkọ àbúrò mi kúrò nínú ìwé àgàn, kan sì di ọlọ́mọ ní ayé. Ẹ gba àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run tó ní agbára, Olúwa, bó ṣe yọ orúkọ Mrs. Manoah kúrò nínú ìwé àgàn, a yọ orúkọ Sarah kúrò nínú ìwé àgàn, a yọ orúkọ Rebecca kúrò nínú ìwé àgàn. Gbogbo obìnrin ilé Abimeleki Tí a ti kọ orúkọ wọn sínú ìwé àgàn, a yọ orúkọ wọn kúrò. Olúwa, ṣé ọ̀rẹ́ mi ló ní fún lọ́mọ? Ṣé ẹ̀gbọ́n mi ló ní fún lọ́mọ? Ṣé àwọn ènìyàn tèmi lórí òkè ló ní fún lọ́mọ? Olúwa, fi agbára rẹ, ló gbogbo agbára rẹ, yọ orúkọ wọn kúrò nínú ìwé àgàn. Yọ orúkọ àwọn ènìyàn wọ̀nyí kúrò nínú ìwé àgàn. Olúwa, yọ nínú ìwé àwọn tí ò ní bímọ ní ayé. Olúwa, yọ orúkọ wọn kúrò. Bí a ṣe ń lọ nínú ìsọjí, mò ń lọ láti inú ògo lọ sí ògo tó ga. Olúwa Ọlọ́run Ábúráhámù, yọ orúkọ gbogbo àwọn ọmọ rẹ tá a ti kọ sínú ìwé kò ní lọ́mọ láyé. Olúwa, yọ orúkọ àwọn ọmọ rẹ kúrò, yọ kúrò, yọ kúrò nínú ìwé àwọn tí ò ní bímọ láyé. Olúwa, yọ orúkọ àwọn ọmọ rẹ ìwọ̀nyí kúrò. Gbogbo àwọn ọmọ rẹ tó ń wojú Olúwa fún ọmọ rere ní orí òkè yìí, Olúwa, yọ orúkọ wọn kúrò nínú ìwé àwọn tí ò ní ní ọmọ láyé. Olúwa, yọ orúkọ wọn kúrò, yọ kúrò, yọ kúrò, yọ kúrò, yọ kúrò. Ọlọ́run tó yọ orúkọ gbogbo obìnrin ilé Abimélékàì kúrò, tó yọ orúkọ Mrs Manuel kúrò nínú ìwé àgàn, tó yọ orúkọ Sarah kúrò nínú ìwé àìlọ́mọláyé, lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tá a ti kọ orúkọ yín sínú ìwé àwọn tí ò ní bímọ ní ayé yìí, ẹ̀mí mímọ́ yọ orúkọ yín kúrò. Àánú Jésù Kristi yọ orúkọ yín kúrò. Ẹ̀jẹ̀ Jésù Kristi pa orúkọ yín kúrò nínú ìwé kò ní lọ́mọ láyé lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí a ti kọ orúkọ àwọn ènìyàn wọ̀nyí sí láwọn tí ò ní ṣe rere nínú ayé, ẹ̀mí mímọ́ yọ orúkọ gbogbo ọkàn yìí kúrò nípa àánú Olúwa, nípa ìtúsílẹ̀ rẹ̀, nípa agbára rẹ̀. A yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé ikú òjijì lórúkọ Jésù. A yọ orúkọ àwọn wọ̀nyí kúrò nínú ìwé kò ní lọ́mọ láyé lórúkọ Jésù. Àṣẹ Kristi gùn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa.